Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Emir àti ìlú Kánò ló ti pè fún àdúrà àjùmọ̀ṣe fún ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pè fún ìgbésẹ̀ kan láti fi òpin sí ìṣòro iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti sọ di mímọ̀ pé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí ó bá wà pẹ̀lú Wike jẹ́ ọ̀tá ìṣèjọba àwarawa. Wọ́n ti sọ di mímọ̀ wípé arákùnrin kan ni wọ́n ti fi ọwọ́ òfin gbé ní ìpínlẹ̀ Ondo látàrí bó ṣe fipá bá arábìnrin kan lájọṣepọ̀ dojú ikú. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Dísù ni ó ti sọ di mímọ̀ pé òun kò lọ́wọ́ sí àtúpalẹ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Táíwò Awóníyì ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó rí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe emir àti ìlú Kano, Aminu Ado Bayero, ni ó ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ìṣọ̀kan nípasẹ̀ ètò àdúrà láti lè gbógun ti ìṣòro ètò ààbò kí àlàáfíà lè padà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn rẹ̀, Abubakar Balarabe, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé àsìkò tó láti gba àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n wà lẹ́yìn rẹ̀ níbi tí wọ́n ti gba àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti wá ohun tí ó ṣe gbòógì fún orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ àdúrà àti àwọn ìṣòro tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé fífi ara jìn fún àdúrà orílẹ̀-èdè Nàìjíríà ni yóò wá ojútùú sí gbogbo àwọn nǹkan tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí yóò mú ìṣọ̀kan, àlàáfíà àti ìdàgbàsókè dé bá ètò ọrọ̀ ajé. Ó ní a gbọ́dọ̀ máa béèrè fún dídásí Ọlọ́run nínú ohun gbogbo tí a bá ń ṣe. Ẹni yìí sọ dímọ̀ pé ètò ààbò ló jẹ́ ọ̀kan gbòógì tí ó ń kojú wa lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìṣòro tí a sì gbọ́dọ̀ fi àdúrà àjùmọ̀ṣe gbógun ti irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀. Bákan náà ló ṣe àdúrà pàtàkì fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí Ọlọ́run darí rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ìròyìn kan wípé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, ni ó ti pa á láṣẹ kí wọ́n ṣe àtúpalẹ̀ àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní ọjọ́ Àìkú Sunday àná ni wọ́n ti fi tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni ó sì fi ara jìn fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ikọ̀ ti ìpínlẹ̀ àti ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn nǹkan kan àti láti lè máa léwájú nípa ti àwọn nǹkan kan. Ẹni tí ó wá tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé káàkiri wípé ọ̀gá ọlọ́pàá ti tú àwọn èèyàn kan ká láti máa bá tiwọn lọ láti lè fi àyè gba àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé irú eléyìí kò jẹ́ òtítọ́, àti wípé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni ó ń ṣe ohun tí ó tọ́ nípa ipò rẹ̀ tuntun. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti fi kún wípé ẹni yìí ló ní ìrírí tí ó sì mọ àwọn ìgbésẹ̀ tí ó tọ́ láti máa gbé nípa gbígbógun ti ìwà ọ̀daràn àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NLC, ni wọ́n ti dábàá wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà so ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ epo àti ọ̀rọ̀ agbára papọ̀ láti lè wá ojútùú sí ohun tó ní ṣe pẹ̀lú ìpèsè iná mọ̀nàmọ́ná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí wáyé lẹ́yìn tí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n tẹ́ pẹpẹ tírílíọ̀nù 6 láti ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ NLC, Joe Ajaero.
Ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó wáyé lópin ọ̀sẹ̀, tí ó sì sọ di mímọ̀ pé àwọn ìṣòro ẹlẹ́ka ètò agbára tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà ló ní ọ̀nà àbáyọ tí wọ́n bá lè pa gbogbo àwọn ẹ̀ka tí àwọn mẹ́nubà yìí papọ̀ sí ojú kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé owó èyí tí wọ́n dábàá ni ó jẹ́ owó kan èyí tí kò ní ìtumọ̀ lásìkò yìí, èyí tó sì lè jẹ́ kí ìtẹ̀síwájú dé bá ìṣòro tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà. Ajaero wá sọ di mímọ̀ pé tí wọ́n bá kọ̀ láti mú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lókùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà, á jẹ́ wípé kò sí ojútùú sí àwọn nǹkan kan tí à ń gbé ṣe ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ohun tí ó lè mú àtúnṣe bá orílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti ṣe ló ti kéde rẹ̀ wípé gbogbo ẹni tí ń ṣe olóṣèlú àbí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí ó bá sì wà pẹ̀lú ẹni tí ń ṣe alákòóso fún olúìlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ló jẹ́ ọ̀tá ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí gómìnà Bala Muhammed ní ìlú Bauchi. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ di mímọ̀ pé ìgbésẹ̀ àjọ elétò ìdìbò INEC àti àwọn ẹ̀ka ti ètò ìdájọ́ ni ó dàbí pé wọ́n ti wà lẹ́yìn ẹni tí ń ṣe Nyesom Wike. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha Akpoti Uduaghan ni ó ti ké gbàjarè nípa bí àwọn ọ̀pọ̀ ẹni tí ń ṣe aṣòfin ṣe ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC látinú ẹgbẹ́ òṣèlú PDP, tí ó sì sọ ọ́ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú náà ló ti pàdánù àwọn aṣòfin bíi 24. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú, gómìnà ìpínlẹ̀ Jigawa Sule Lamido, òun náà ló tako àwọn ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi sọ di mímọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ń kó àwọn aráabí wọlé sínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ ní àná, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni nínú ẹgbẹ́ òṣèlú PDP tó bá sì wà pẹ̀lú ẹni tí ń ṣe Nyesom Wike, ó jẹ́ ẹni tó jẹ́ ọ̀tá ìṣèjọba àwarawa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan ẹni ọdún 21, Alábí Anthony, látàrí bó ṣe fipá bá arábìnrin kan lájọṣepọ̀ tó sì gba ẹ̀mí lẹ́nu rẹ̀, tí orúkọ arábìnrin náà sì ń jẹ́ Ọláṣẹ́ní Veronica ní ìjọba ìbílẹ̀ Ìbòròpá ní ìjọba ìbílẹ̀ kan tí wọ́n pè ní Àkókó. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, DSP Àbáyọ̀mí Jimoh, ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọwọ́ bá arákùnrin yìí lẹ́yìn iṣẹ́ ìwádìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé òun ló lọ sí ilé olóògbé kẹ́yìn kó tó di wípé ìṣẹ̀lẹ̀ náà wáyé. Bákan náà lòun fúnra lára rẹ̀ ti jẹ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n ṣe àpèjúwe irúfẹ́ ìwà yìí gẹ́gẹ́ bí èyí tó burú jáì. Wọ́n ní wọ́n ti taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn èyí tí ó wà ní ìlú Àkúrẹ́ fún ìtẹ̀síwájú iṣẹ́ ìwádìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Táíwò Awóníyì ni ó ti rí dáúlà rẹ̀ lò, òun àti akẹgbẹ́ rẹ̀ Ọlá Àìná, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe dáadáa níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur pẹ̀lú àmì ayò 3-0. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ní Táíwò Awóníyì ti rí góòlù kan gbá wọlé tí wọ́n fi sọ dímọ̀ pé òun náà rí máàkì tí ó dá mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe Táíwò Awóníyì ni ó rí ohun tí ó dá mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ gbé òṣùbà káre fún Táíwò Awóníyì gẹ́gẹ́ bí ó ṣe ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Bí ẹ kò bá gbàgbé pé Táíwò Awóníyì àti Ọlá Àìná ni wọn kàn láǹfààní láti bá ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ síbi ìdíje AFCON tó wáyé kọjá. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.